Àánú bàbá yìí ṣe mí nígbà tó ṣàlàyé ohun tó sọ ọ́ dọ̀daràn. Ẹnìkan ò lè rò ó pé ọmọ ọlọ́lá tó níbìí níran kan tí làágbóolé ń bẹ lójú ẹ̀ láti fi júwe ọmọ ẹni tí í ṣe lè fojú ko ohun tó fojú kàn yìí. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ gbọ́ kọ́ rèé, àní kí ló pa bàbá mi? Kí ló sọ ọ́ dẹni ẹyẹ oko ń fawọ́ rẹ̀ panu? N ò fẹ́ dá ọ̀rọ̀ mọ́ ọ lẹ́nu torí n ò mọ̀ bóyá gbogbo ohun tó ń sọ yìí ní í ṣe pẹ̀lú ohun tó pa bàbá mi. Torí ẹ̀ mo dákẹ́ jẹ́, mò ń bá bàbá yìí lọ bó ṣe ń bá ọ̀rọ̀ rẹ̀ bọ̀. Ó ní, "Arákùnrin, à ń bá iṣẹ́ láabi wa lọ báyìí. À ń dá àwọn olóko lọ́nà oko. À ń dá àwọn olódò lọ́nà odò. Lọ́jọ́ kan la dá àwọn àgbẹ̀ lọ́nà oko bí ìṣe wa. A ti gba gbogbo ohun tá a fẹ́ gbà, a sì ti wọgbó lọ. Gbogbo táwa ń ṣiṣẹ́ ọ̀ràn tó ríran wa. Àṣé ọmọ alágbe kan ń wò wá. Ó rí bí a ṣe bẹ́ wọgbó, ó sì tọpasẹ̀ wa wá títí tó fi débùdó wa nínú igbó kìjikìji. Ọmọ tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí ò lè ju ọmọ ọdún 14 lọ nígbà náà. Ọlọ́jọ́ orí kan náà lòun àti àbúrò tó tẹ̀lé mi gan-an. Kàkó lórúkọ tirẹ̀. Kó tó dé ọ̀dọ̀ wa rárá làwọn alóore tó ń ṣọ̀dẹ fún wa ti rí i látọ̀nà jíjìn. Bí wọ́n sì ti ṣe fún wa lọ́wọ́ láti palẹ̀mọ́ fún un. Dídé tí yóò dé sáàrin wa, inú kòtò tá a ti dẹ sílẹ̀ fún un ló jìn sí. Kí àwọn akẹgbẹ́ mi tó bẹ̀rẹ̀ sí í ju ọ̀kọ̀ fún un mọ́nú kòtò tó já sí ni mo ti pariwo gidi pé kí wọ́n dúró. Àwọn akẹgbẹ́ mi kọ́kọ́ gan sójú kan, ọ̀rọ̀ mi ò yé nìkan nínú wọn. Mo rí ọmọ ọ̀hún nínú kòtò pẹ̀lú gbàgbé rẹ̀ lọ́wọ́. Mo pariwo mọ́ ọn. Kí ló ń wá níbí? Àyín jọ bí wọ́n ti gbàgbé ni. Ọmọdé yìí pariwo mọ́ mi padà. Ó lóun wá kọ́ sí adigunjalè ni. Bá ò bá ní kọ́ òun ká kúkú pa òun mọ́nú kòtò. Bí àwọn ọ̀gá wa tó wà lẹ́yìn ṣe gbọ́ bẹ́ẹ̀ ni wọ́n ní kí n ju okùn fún un tí yóò pọ́n wá sókè kí n sì máa mú un bọ̀. Ẹ̀yìn ọrùn ni mo ti faṣọ rẹ̀ dì í mú tí mo sì ń tì í gbọ̀ngbọ̀n bí mo ṣe ń sọ pé ọ̀dẹ̀ ni ọ́, amukun mẹ́kọ̀ọ́ ọmọ kékeré, báyìí náà lèèyàn ti darapọ̀ mẹ́gbẹ́ gbéwiri. Ó ṣàlejò kàkàkà síbẹ̀. Mo rí i lójú ẹ̀ pé ọmọ tí ìyá ti jẹ dáadáa ni. Ojú ìjàngbọ̀n tó sì ń gbé wọ̀ yìí ló fi ń sọ fún ara rẹ̀ pé kò sí ohun tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà. Kò sóhun tí yóò ṣẹlẹ̀ sóhun tó lè burú ju ohun tóun ti fojú rí lọ. Mo mọ irú ojú ìjàngbọ̀n yìí torí irú ẹ̀ náà ni mo gbé wọ ẹgbẹ́ gbéwiri kí n lè rówó tí n ó fi ra àwọn àbúrò mi kúrò lóko ẹrú. Ṣùgbọ́n ohun tó wà lẹ́yìn ẹ̀fà ju èje lọ. Ohun tó wà nínú dídarapọ̀ mọ́ ẹgbẹ́ abaniláyéjẹ́ títẹrú tọmọ ó máa retí ọjọ́ tí wọ́n ó ṣàjọyọ̀ ikú ẹ̀sín rẹ̀. Tó ní láti pa kúkúrú, pa gígùn nítorí pé wọ́n dá ọ mọ̀ mọ́ iṣẹ́ ibi tó ń ṣe tàbí ara fọ́ pé wọ́n lè ṣòfófó rẹ fáwọn amúnifọ́ba. Lọ́jọ́ tí yóò yé ọ pé ẹ̀kú adigunjalè yìí ò ṣeé bọ́lẹ̀. Ó ṣogún ọdún lónìí ló dàrán borí, aṣọ olè náà ló dàbora. Ikú oró, ikú ẹ̀tẹ́, ikú ẹ̀sín àrísíntọ́lé nìkan sì ni ó gbà á kúrò lọ́rùn rẹ̀. Gbogbo eléyìí lèmi ti rí, mo sì rí i bí ìyà tí ọmọ alágbe yìí ti ń jẹ bọ̀ ṣe di ìbòjú dúdú tó bo ojú ẹ̀ tí ò jẹ́ kó rí i.
Àwọn ọ̀gá wa gbà á wọnú ẹgbẹ́. Wọ́n ní olè nìkan náà ló lè mọ ẹsẹ̀ olè tọ̀ lórí àpáta tàbí nínú aginjù tó dí gágá bí ọmọdé yìí ti ṣe. Wọ́n ṣòro ẹgbẹ́ fún un lálẹ́ ọjọ́ náà, wọ́n sì fà á lé mi lọ́wọ́ pé èmi ni kí n máa kọ́ ọ. Ṣùgbọ́n ní gbogbo ìgbà tá a fi ń jáde, n ò jẹ́ kó bá wa jáde. Iṣẹ́ alóore bùbá nìkan ni mò ń fún un. Òun náà padà ṣàkíyèsí pé n ò kì í fẹ́ mú òun jáde. Ó rò pé n ò fẹ́ràn òun ni mo ṣe ń yọ òun lẹ́gbẹ́. Ó sọ̀rọ̀ ṣàkàṣàkà sí mi bí ọmọ aláìlẹ́kọ̀ọ́. Mo sì bá a wí bó ṣe yẹ kí èèyàn bá ọmọ aláìlẹ́kọ̀ọ́ wí. Mo lù ú dáadáa tí mo porí ẹ̀ méèpẹ̀. Mo lérí fún un pé iṣẹ́ alóore tó ń ṣe gan n ó gbà á lọ́wọ́ ẹ̀, n ò ní jẹ́ ó ṣe nǹkan kan. Ọ̀rọ̀ yìí ò tẹ́ ẹ lọ́rùn. Ó lọ fẹjọ́ sun àwọn ọ̀gá àgbà wa. Kò mọ̀ pé a kì í ṣe bẹ́ẹ̀. Àánú ẹ̀ ṣe mí gidi nígbà tó ń sọ̀rọ̀ torí ọmọdé ni. Àwọn ọ̀gá tún ní ń bá a wí lójú àwọn. Bó tilẹ̀ jẹ́ pé àánú Kàkó ń ṣe mí, n ò tó bẹ́ẹ̀ kí n yẹ àṣẹ àwọn ọ̀gá. Ẹgbẹ́ ìta ní jẹun tájá ń jùrù. Mo lù ú títí tó fi dákú mọ́ mi lọ́wọ́ lójú wọn ni. Ìgbà náà ló ṣẹ̀ tó tẹ́ wọn lọ́rùn tí wọ́n ní kí n fi í sílẹ̀. Nígbà tó ní kálukú túká tán, mo gbé e wọlé lọ. Mo tọ́jú ẹ̀ títí tára rẹ̀ fi dá. Ìgbà yìí gan-an ni mo ṣẹ̀ tó bẹ̀rẹ̀ sí í rò ó pé ọmọ tí ìyà ti jẹ dáadáa sẹ́yìn ni. Kò sírú ìyà tí mo lè fi jẹ ẹ́ tó lè mú ara rẹ̀ rọ̀. Mo wá bẹ̀rẹ̀ sí í bá a sọ̀rọ̀. Mo sọ̀tàn ara mi fún un. Mo sọ bí àbúrò bàbá mi ṣe fi èmi àti àwọn àbúrò mi yáwó lẹ́yìn ikú bàbá mi, tó sì kọ̀ tí ò sanwó ọ̀hún bó tilẹ̀ ní títí dọjọ́ ọkú ẹ̀, tí mo fi ní láti sá kúrò lóko ẹrú ọ̀hún kí n lè rówó tùjọ fi ra àwọn àbúrò mi kúrò nínú àhámọ́. Mo ṣàlàyé bí mo ṣe kó sínú ẹgbẹ́ gbéwiri tó jẹ́ pé àti wọbẹ̀ ò jà bí àti jáde. Mo sọyé àwọn tí mo ti bá nínú ẹgbẹ́ tí wọ́n ti kú ikú ẹ̀sín. Mo sọyé àwọn tó bá mi nínú ẹgbẹ́ tí wọ́n ti nà lóògùn burúkú tí wọ́n ń ṣe èrè kiri. Kì í kúkú ṣe pé mò ń febi pa á tàbí òun fúnra rẹ̀ lẹ́ni tó fẹ́ bọ́. Kí ló fẹ́ tẹ̀lé wa jáde níbi tí yóò ti fẹ̀mí ara rẹ̀ wéwu sí? Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àti sùúrù tó jiná, Kàkó padà gbọ́rọ̀ sí mi lẹ́nu. Mo dá a padà síṣẹ́ alóore bùbá tó ń ṣe. Gbogbo ìgbà ló máa ń wò dédè mí lórí igi bí a bá lọ sóko olè wa. Èmi náà sì máa ń gbìyànjú láti mú nǹkan kan bọ̀ fún un lọ́tọ̀ nígbàkigbà tí mo bá ń tòde bọ̀. Èmi àti Kàkó wá dàbí tẹ̀gbọ́n-tàbúrò. Ọlọ́jọ́ orí kan náà kú lòun àti àbúrò tó tẹ̀lé mi gan-an. Ṣùgbọ́n àwọn ọ̀gá tó kó wa jọ kì í fẹ́ irú ohun tó ń lọ láàárín èmi àti Kàkó yìí. Wọn kì í fẹ́ irú ìrẹ́pọ̀ tímọ́tímọ́ báyìí láàárín àwọn ọmọlẹ́yìn wọn. Pẹ̀lú bí mo ṣe fi í pamọ́ tó, wọ́n padà mọ̀. Wọ́n sì pa á láṣẹ pé Kàkó náà ó bẹ̀rẹ̀ sí í tẹ̀lé wa lọ sóde. Èrò wọn ni pé bí a bá ti bẹ̀rẹ̀ sí í jọ lọ sóde yìí, ọ̀kan nínú wa tàbí àwa méjèèjì pàápàá ó padà bógun lọ. Ṣùgbọ́n ká pé wọ́n mọ ohun tí yóò tẹ̀yìn rẹ̀ yọ ni, wọn ò bá ti parú àṣẹ yìí rárá. Lọ́jọ́ tá ó kọ́kọ́ mú Kàkó lọ sóko olè, ó jọ bí iṣẹ́ tí yóò rọrùn jùlọ nínú gbogbo iṣẹ́ tá a ti ń ṣe. Ara sì fún mi o. Ara fọ àwọn ọ̀gá wa náà, ṣùgbọ́n ọkàn wa balẹ̀ pé kò sóhun tó lè kápá wa káàkiri gbogbo ilẹ̀ àpọ́ndú. A pọ̀ níye dáadáa, díẹ̀ ló kù ká pé 300. Ẹnìkan kì í dínà mọ́ gbàrà, wọn ó yàmọ̀ yànà fún ni. Báwọn amúnifọ́ba ò bá tóra wọn níye, wọn ò jẹ́ dènà dè wá káwọn gan ó má farapa. Ta ní jẹ́ gbéná wojú ẹkùn? A ṣígun lé àwọn èrò oko àtàwọn ẹ̀ṣọ́ tí wọ́n kó dání. A gbẹ̀rù ọwọ́ wọn, a sì lù wọ́n lálùbami. Gbogbo tá à ń ṣọṣẹ́, Kàkó ò ṣe nǹkan kan. Níṣe ló dúró tó ń wo oníkálukú. Ó ṣe díẹ̀ kí ẹnìkan nínú wa tó ṣàkíyèsí pé ẹyẹ kòwé ti péjọ lórí igi igbó tó yí wa ká. Bó ṣe rí i ló pariwo. Gbogbo wa la mọ̀ túmọ̀ ẹ̀. Bí ẹyẹ kòwé bá pọ̀ rẹpẹtẹ báyìí níbi ọ̀daràn tí ń ṣọṣẹ́, àmì pé eégún ọba ìpọ̀nrí àṣẹ fẹ́ mùjẹ̀ ni. Àwọn kòwé ti bẹ̀rẹ̀ igbe, wọ́n ń polówó ikú tantantan. Ariwo wọn lásán sì fẹ́ẹ̀ da gbogbo wa lórí rú bí wọ́n ṣe ń ké láì ṣẹ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀, láì há. Orí oníkálukú ń gbóná yeye fún ìbéèrè tó da ọkàn gbogbo wa rú. Ṣùgbọ́n kí ni Ìjáfùlù fẹ́ wá dàpọ̀ndú?
Olúbùṣe làálàá wọn. A sì ń rán èèmọ̀ àwọn ẹyẹ kowé tó ń pariwo lé wa lórí la rí ẹyẹ ọ̀kín tó fò gba àárín wa kọjá, ó sì lọ́ọ́ balẹ̀ níwájú Kàkó. Bí mo ṣe rí ẹyẹ aládé ni mo ti mọ̀ pé ìṣẹ̀mí gbogbo wa tán lókè èèpẹ̀. Àwọn ìjáfòrò ọlọ́fin ti wọ àpọ́njú. Gbogbo ibi tá a lè gbà sá lọ léegun kọ̀ọ̀kan ti dé sí. Mo kà wọ́n kárí, mo rí i pé wọ́n pé mẹ́fà. Mo mọ̀ pé ó kù kan. Ọ̀kín tó balẹ̀ níwájú Kàkó túyẹ́ ẹ̀ díẹ̀, ó bo Kàkó mọ́lẹ̀ gidigbe. Ìgbà tí yóò dàyé ọ̀hún bolẹ̀, a ò rí Kàkó mọ́. Olórí gbogbo ìjáfòrò ọba la rí. Eégún ayítalẹ̀, òjáfòrò jámọ́ lẹ́yìn ìyá ẹ̀, etí ọba nílé, etí ọba lóko, tó ń ti dà méjì tí fi bẹ́rí ló ń kọ mọ̀nàmọ̀nà lọ́wọ́ ẹ̀ bó ṣe dúró lẹ́yìn wa. Ẹni ń lé ní bá dẹni àlé, ẹni ń ṣọdẹ ẹran bá dẹran tí wọ́n ń ṣọdẹ. Oníkálukú túká, wọ́n ń sá kiri, ṣùgbọ́n eré wọn ò yára ju ti igi ọ̀dán tó nípàdé iná pẹ̀lú ẹ̀dùn ara lọ. Bí eré lẹlòmíín wà tí orí ti kúrò lọ́rùn ẹ̀, ẹsẹ̀ ń gbé ara tó kò sáré lọ níwájú, orí ń yí perégedé bọ̀ wẹ́yìn. Lóòótọ́ la dájú, lóòótọ́ la burú, ṣùgbọ́n kò sí ọ̀daràn náà lórí ilẹ̀ ayé yìí tó burú tó ìjáfòrò ọba. Wọ́n ń bẹ́ èèyàn sí méjì gẹ́lẹ́ bí alápatà tí í bẹ́ òkú ẹran ni. Òwò arákùnrin kò ṣeé ròyìn. Ọ̀kan nínú àwọn eégún yìí fẹ́ bí atẹ́gùn gba ara mi kọjá lọ bẹ́ èèyàn lórí. Òjìji rẹ̀ lásán sì pa iyì mọ́ mi nínú. Ẹ̀mí sá lọ lára mi, níbẹ̀ ni mo dákú lọ pọnrangada sí. Nígbà tí n ó lajú, mo bá ara mi létídò Olúbùṣe. Kàkó jókòó tì mí níbẹ̀. Ó gbé igbá ẹ̀pà síwájú tó ń pajẹ. Akèrègbè ẹmu àti igbá tó fi ń mẹmu náà wà níwájú ẹ̀. Idà eégún ayítalẹ̀ ń bẹ lẹ́gbẹ̀ẹ́ bó ṣe ń pa ẹ̀pà jẹ. Bí mo ṣe rí i ni mo tún ti bẹ̀rẹ̀ sí í gbọ̀n. Ó gbójú sẹ́gbẹ̀ẹ́ wò mí, ó sì tún kọjú síwájú padà. Ó ní, ọgbẹ́ ọkàn ló máa ń jẹ́ fún mi láti rí bí àwọn èèyàn ṣe ń yíjú òfin tó yẹ kó ṣètò ìgbáyégbádùn wọn fi nira wọn lára. Òfin ìṣúnilópó wà níbẹ̀ kí ọmọ tí obìnrin bá bí fún òkú ọ̀run má bàa jìyà. Ẹni ẹlẹ́ni míì tó bá fẹ́ lè ṣe ọmọ rẹ̀ bí ọmọ ọlọ́mọ. Ṣùgbọ́n ẹni bá ṣú obìnrin lópó kò ní wo ọmọ ẹ̀gbọ́n tàbí àbúrò rẹ̀ bí ọmọ ọlọ́mọ nígbà tó kúkú jẹ́ pé ẹ̀jẹ̀ rẹ̀ ni wọ́n. Obìnrin ò ní ṣẹ̀ máa ronú ìṣòro àìrọ́kọ tàbí kó máa dá ẹrù èèyàn méjì gbé. Ọkọ kú, ọkọ kù ní fáya, bàbá kú, bàbá kù sì ní fáwọn ọmọ. Òfin ìwọ̀fà wà níbẹ̀ láti fa àwọn aláìní lọ́wọ́ sókè. Olówó tó fẹ́ yá aláìní lówó mọ̀ pé ara ẹni tóun yá lówó ò ní lélẹ̀ títí tí yóò fi rówó rẹ̀ san nígbà tó mọ̀ pé ọmọ rẹ̀ wà lọ́dọ̀ òun. Ẹni tí ò ní nǹkan kan ò rí òun fi yáwó. Ọkàn ẹni tó fẹ́ yá a lówó náà ó sì lè balẹ̀ pé dájúdájú ẹni tóun yá lówó ń ṣiṣẹ́ àṣelàágùn láti rówó òun san. Ta ló mọ̀ pé ẹnìkan lè fọmọ ẹ̀gbọ́n rẹ̀ yáwó, ó lè kógun agboolé fáwọn ọmọ bíbí ẹ̀? Ta ló mọ̀ pé ẹnìkan lè yàkà débi pé yóò yáwó tí ò nílò nítorí kó lè fọmọ ẹ̀gbọ́n rẹ̀ ṣẹrú? Ta ló mọ̀ pé àjàkálẹ̀ àrùn lè pa ọ̀pọ̀lọpọ̀ àwọn alẹ́nulọ́rọ̀ tí wọ́n lè gba ọmọ òkú ọ̀run sílẹ̀ lọ́wọ́ ìyà tí ẹni òfin fi ṣe bàbá fún un fẹ́ fi jẹ́ lẹ́ẹ̀kan ṣoṣo? Ọlọ́fin Ìpọ̀nrí lọ́ba tèmi, kì í ṣe alápọ̀ndú. Àṣẹ rẹ̀ sì tàn kọjá ilẹ̀ Ìpọ̀nrí àṣẹ títí dé ìpẹ̀kun ìjẹgun tó pàpín gbogbo ilẹ̀ Ìpọ̀nrí. Òun ni wọ́n sọ̀tàn rẹ̀ fún, ó sì dá mi lójú pé àṣẹ yòówù tó bá pa, afẹ́fẹ́ òfin rẹ̀ ó fẹ́ kan gbogbo ilẹ̀ Ìpọ̀nrí. Gẹ́gẹ́ bí arẹ̀kọ́ ayítalẹ̀ ìjáfòrò ọba, ọba lálẹ́ Ìpọ̀nrí, mo láṣẹ láti ṣèdájọ́ rẹ gẹ́gẹ́ bí ọ̀daràn kí n bẹ́ ọ lórí. Ṣùgbọ́n mo fẹ́ kí ìgbà tèmi yàtọ̀ nínú gbogbo arẹ̀kọ́ ayítalẹ̀ tó ti lọ. Mo fẹ́ jó kọjá èkúté Olúbùṣe. Mo fẹ́ ní ìgbàlẹ̀ tèmi lẹ́yìn odi, níbi tí n ó ti lè máa gbọ́ bí òfin ọba ṣe ń lọ láàrin ìlú, bí àwọn èèyàn ṣe ń yíjú òfin ọjà, bí wọ́n ṣe ń yíjú òfin ilé àti òfin oko fi ṣe ara wọn nìkan láǹfààní, tí wọ́n sì ń fi ṣe jàǹbá ọmọlàkejì wọn. Mo Fẹ́ kó jẹ́ olórí ìgbàlẹ̀ mi àkọ́kọ́ tí yóò wà lẹ́yìn odi ìlú. Bó o bá gbà láti ṣe é, ó búra fún mi níbí pé iṣẹ́ yìí ló máa ṣe títí ọjọ́ ayé rẹ. Gbogbo ohun tó sì so ọ́ pọ̀ mọ́ ayé tó ń gbé tẹ́lẹ̀ pátá ló kọ̀ sílẹ̀. Bó o bá kọ̀ láti ṣe iṣẹ́ yìí, n ò dá ọ lẹ́bi o. Mo mọ bí ìwọ àti àwọn ọmọ ẹgbẹ́ yín ṣe rí ara yín bí ọmọ ìyá. Bíbá mi ṣiṣẹ́ sì lè dàbí ẹni pé o dalẹ̀ wọn. Bí o bá kọ̀ fún mi, tọ̀wọ̀tọ̀wọ̀ ni n ó fi bẹ́rí rẹ, títí láéláé sì ni n ó fi máa ṣèrántí orúkọ rẹ nínú ọkàn mi. Mo sáré ràbàràbà dìde kúnlẹ̀ síwájú ẹ̀. Mo ní, Olúwa mi, bí sábàbí ò bá yíwọ́ àyànmọ́ padà ni, ìwà àǹwá tí mo wáyé, ọmọ olówó tó dolówó ni n ò bá jẹ́. Ibi tẹ́ ẹ ti bá mi kì í ṣe ibi tí mo fẹ́ wà. Ibi tí mo ti bára mi tí n ò lè sá kúrò níbẹ̀ ni. Bí ẹ bá wá ní ibòmíì wà tí mo lè gbé, tí wọn ó rí ẹ̀kú olè yìí bọ́ sọnù, tí wọn ó sì lè ṣe dáadáa fẹ́ẹ̀yàn tó pọ̀ ju àwọn tí mo ti ṣe láburú lọ, tayọ̀tayọ̀ ni wọn ó fi gbà á lẹ́wọ̀n, wọn ó sì ṣe gbogbo ohun yòówù tẹ́ ẹ bá fẹ́ kí n ṣe tọkàntara. Bí mo ṣe sọ bẹ́ẹ̀ tán ló dìde tó sì gbáwọ̀ mí wọ̀. Àwọ̀ bàbá arúgbó kùjẹ́kùjẹ́ òun ti dà tó fi gúnlẹ̀ níwájú mi. Ó ní, látòní lọ, ó ti di àtúnbí. Gbogbo ẹni tó mọ̀ ọ́ rí kò ní dá ọ mọ̀ mọ́. Gbogbo ẹni tó mú ọ lọ́rẹ̀ẹ́ rí yóò gbàgbé rẹ yányán. Gbogbo ẹni tó mú ọ lọ́tàá rí ò ní rántí rẹ. Torí ẹni tí wọ́n mọ̀ tẹ́lẹ̀ ti parẹ́ kúrò lórí ilẹ̀. Ẹni tí wọ́n máa rí láti ìṣẹ́jú yìí lọ yóò dàbí ọmọ tuntun tó gbé ilé ayé aláìlẹ́ṣẹ̀ kankan. Lẹ́sẹ̀kẹsẹ̀ tó sọ bẹ́ẹ̀ ni mo rí i pé àwọ̀ mi yí padà gidigbe. Ọwọ́ mi ni mo kọ́kọ́ rí pé ó pupa sí i, bẹ́ẹ̀ èèyàn dúdú ni mí. Bí mo sì ṣe sáré wo ara mi lára idà tí bàbá yìí fi gúnlẹ̀ níwájú mi, n ò ríran rí ojú mi dáadáa, ṣùgbọ́n mo mọ̀ dájú pé ojú mi tí mo mọ̀ tẹ́lẹ̀ kọ́ rèé. Idà bàbá arúgbó yìí dọ̀pá, àpò obì tí àwọn arúgbó máa ń gbé kọ́wọ́ sì ń bẹ lọ́wọ́ òsì rẹ̀. Ó ń tẹlẹ̀ kẹ́jẹ́kẹ́jẹ́ lọ níwájú. N kọ́kọ́ mọ ohun tó yẹ kí n ṣe. Orí ìkúnlẹ̀ níbẹ̀ náà ni mo wà tí mo ti ń wò ó tìyanu tìyanu. Ìgbà tó yá ló bojú wẹ̀yìn, ó ní, kí ló tún ń dúró ṣe? Ó yá, yá lọ kọ́ gbàlẹ̀ mi. Mo dìde nílẹ̀ wìrìwìrì. Mo sáré tẹ̀lé bàbá arúgbó yìí. Mo rìn tẹ̀lé títí tá a fi dé èbúté Olúbùṣe níbi èrò àlọ́ tí ń wọkọ̀ ojú omi lọ sí Pọ̀nrí Àṣẹ, tí àwọn míì sì ń gbabẹ̀ wọkọ̀ ojú omi lọ sí ìdí àbàtà tó wà ní Pọ̀nrí Ọ̀rá. Bàbá arúgbó yìí mú mi lọ sọ́dọ̀ ọ̀kan nínú àwọn ọlọ́kọ̀ ojú omi yìí. Bí ọkùnrin náà ṣe rí i ló ti ń sáré bọ̀ látọ̀ọ́kán. Ó sáré wá bá wa bó ṣe ń kí bàbá arúgbó yìí ní mẹ́sàn-án mẹ́wàá. Ó sọ fọ́kùnrin náà pé ìdí àbàtà ló ń gbé mi lọ. Ó wá kọjú sí mi, ó ní, oko òwò agboolé ìbú tó ti máa ṣiṣẹ́ ń dúró dè ọ́. Ibẹ̀ ló ti máa ṣiṣẹ́ títí tí ilé ààrẹ ó fi ṣí sílẹ̀ níṣokùn. Bí oníṣokùn bá ti ṣí ilé ààrẹ yìí sílẹ̀, rí i dájú pé o rà á níye yòówù kí wọ́n pè é. Bí o bá rà á tán, etí aṣọ ni kó o sọ ọ́. Orúkọ tí ìwọ pàápàá ó máa jẹ́ rèé láti ìsìn lọ. Etí aṣọ. Mo rí i bí kò ṣe ya ọlọ́kọ̀ ojú omi tó fẹ́ gbé mi lẹ́nu láti gbọ́ gbogbo nǹkan wọ̀nyí. Ìgbà tó yá ni mo padà mọ̀ pé ọ̀kan nínú ẹlẹ́wọ̀n ayétalẹ̀ lòun náà. Lẹ́yìn tó sìn mí wọkọ̀ ojú omi tán ló pẹ̀yìndà tó ń tẹ̀pá ẹ̀ lọ kẹ́jẹ́kẹ́jẹ́ pẹ̀lú àdìpọ̀ ewé tí wọ́n wé láṣọ tí àwọn arúgbó máa ń di obì sí nínú yìí. Bó ṣe ń lọ jẹ́ẹ́jẹ̀ẹ́jẹ́ bí arúgbó tí ìgbà ti tẹ gbogbo eegun ara rẹ̀ mọ́lẹ̀ mú kí ọmọdékùnrin kan sáré sí i. Ó bá a gbẹrù ọwọ́ ẹ̀. Mo rí i tóun àtọmọ yìí jọ ń rẹ́rìn síra wọn tó ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ta ló lè mọ̀ pé eégún ayítalẹ̀ rèé? Kò jáfùrù jámọ́ lẹ́yìn ìyá ẹ̀, òmẹ́jẹ̀rọ̀ bí òjò, èjì iná tí gbélé para oko. Mo kọ́kọ́ rò pé níbo ni mo ti fẹ́ rówó ra ilé àrè. Ṣùgbọ́n nígbà tí mo dé ìdí àbàtà tí mo rí àwọn ẹ̀ṣọ́ tó ń dúró dè mí lébùté, tí wọ́n mú mi lọ sí oko òwú agboolé èbó tó wà níbẹ̀, èmi náà rí i pé Àti ra ilé àrè níyekíye tí wọ́n bá pè ò lè jẹ́ ṣòro.